Kíkà àbọ̀ sáàrin wa ni.
Káàbọ̀ Àríkẹ́.
Kí ló ṣe? Kí ló ṣe? Ìgbà tá a máa fi rí báyìí ló sọ pé òun débi kan, òun rá ọkọ̀ tó péjọ, bóun ṣe rí wọn bá tún disappear mọ́ òun lójú.
Orímọ̀dé yẹn ń wò yìí, olówó inú ẹbí yín wà.
Honestly, ọlá ìyàwó mi lẹ́ ń jẹ.
Ọlá yẹn dẹ̀ ní kàn máa jẹ lọ.
Gbọ́, mo ti ṣetán láti mú ẹ̀rìn kí n dẹ̀ mú ẹ̀rìn débi ọlá ẹ̀.
Ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀ alápẹ̀pẹ̀ má sọ bẹ́ẹ̀ jóná.
O ò lè fọbọ́, o ò lè gbálẹ̀, aṣọ tó ń wọ o ò lè fọ́, pàṣípàṣọ fún dry cleaner.
Ohun tó o bá rò lọ́kàn ó di dandan kó ṣẹlẹ̀.
Ṣé tí n bá sọ pé kẹ́ fún mi ní 2 million àti mọ́tò, ṣé ẹ lè fún mi?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Hello young lady, jọ mi ò fẹ́ o, ṣùgbọ́n mo fẹ́ fowó bá ẹ ṣeré. Bẹ́ẹ̀ni, tí account number ẹ síbí, màá transfer 1 million sẹ́ńsìn.
Tó bá transfer ₦1 million sí, màá transfer ₦2 million sí.
Tó bá fún 2 million, màá fún 3 million. You know what?
This is your car.
Mọ́tò yìí, mọ́tò yìí ṣe, mọ́tò yìí pọ̀ fún ẹ.
Sísá mi kò pọ̀, máa wà á.
Àríkẹ́ àyẹ́dì kí gbangba.
Ojú wa má rí bi, ojú wa má rí bi, gbogbo ara lóògùn ẹ̀. Èmọ̀ ẹ́. Èmọ̀ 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 èmọ̀. Kojú ẹni má rí bí, kojú ẹni má rí bí, gbogbo ara lógún ẹ, gbogbo ara lógún ẹ láyé. Èrè ayé, èrè ọgbọ́n, èrè ayé, èrè ọgbọ́n. Kí lè mú luwéra, kí lè mi luwéra. Lára ṣùnùkùn, ó gbójú ṣùnùkùn ẹ̀. Ṣùnùkùn ṣùnùkùn, ó gbójú ṣùnùkùn. Lára ṣùnùkùn, ó gbójú ṣùnùkùn ẹ̀. Tàbá sọkún, tàbá sọkún, sọkún, sọkún. Mo ní tàbá sọkún, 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 sọkún. Ó yẹ ká máa ríra o. Ká máa ríra o. Ó yẹ ká máa ríra o. Ká máa ríra o. Ká má bá wọnú ewu láìlò. Ká má bá wọnú ewu láìlò. Torí páyé yìí lè o. Ìrírí ayé jẹ́. Ibi tá bá rìn dé la máa rí mọ́. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ láyé. Ohun tá a mọ̀, ohun tá a mọ̀ ṣàgbà ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, àní yín lábúrò ẹ má dànù o.
Ọlọ́run jẹ́ arógun pàǹdà nù.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ máa jọ máa mú lọ sílé bàbá Fábùnmi ni. Wọ́n ní wọ́n popular ládùúgbò yìí. Ẹjọ́ ẹ ó dẹ̀ ti dàrú bákan ọmọ mi lójú.
Ẹgbẹ́ ló ń kọ́ tà wá. Ẹgbẹ́ ló ń kọ́ tà wá síbi báyìí. Kí ló ṣẹlẹ̀?
Mi ìsọ̀rọ̀ helicopter àtọ̀. Mo ní mò ń lọlé bàbá Fábùnmi. Wọ́n máa ń pawọ́dà, àdúgbò yìí ni wọ́n wà. Àwọn ni mò ń wá ní helicopter mà.
Ah, ládùúgbò yìí, kó ẹ lè rí fídì ládùúgbò yìí o. Ṣé rí aeroplane àbí helicopter kò gbọ́dọ̀ balẹ̀ sẹ́yìn àdúgbò yìí, fẹ́ wọlé onílé nìyẹn o. Ṣé yẹ yín nísìnyí kò sí kan tó jẹ́ pé fídì ládùúgbò yìí àbí pé ẹ fẹ́ gbé helicopter sílẹ̀ ń bí?
Mi ò sọ pé mo gbẹ́lì ẹ̀sùn. Mo ń wò pé bóyá jẹ́rìí mo fẹ́ lọ rí bàbá Fábùnmi. Àdúgbò yìí ọ̀dẹ̀ tí bá dé tí bá bè lọ́wọ́ anybody pé ó máa mọ̀nà débẹ̀ mo ṣe bí mi sọ̀rọ̀ helicopter látẹ̀kọ́ mi mẹ́nu lọ mi lọ fídì mi ìgbà bọ̀ mà.
Kò sí airport bíbá yìí. Ṣé ní gbogbo bíbá yìí tẹ́ wò yìí kò sí ibi tí helicopter lè balẹ̀ sí bíbá yìí. Ṣé rí àdúgbò tẹ́ wò yìí ẹ lè rí kan tó jọ bẹ́ẹ̀. Àmọ́ tí bá júwèé bí kan fún yín ẹ mọ ìjọra bádíà.
Ẹ̀kọ́ òkò ọkọ̀ ojú omi ni. Tọkọ̀ ojú omi yẹn bá ti wà ń lọ, a tún wá máa lọ, a tún lọ, a lọ, a kọ́ máa lọ. Tó bá yá akọ̀dé ibi tí fíìdì pọ̀ sí tí ẹrùkọ́tà máa ti ń bọ̀lẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣe ìyanu. Ilé bàbá Fábùnmi lèmi ń lọ, ilé bàbá Fábùnmi, ilé bàbá Fábùnmi lèmi ń lọ.
Ọlọ́mọ ní jẹ́ ká yíra burú, ẹ fẹ́ ṣàyàn.
Mi ìṣàyàn ẹ mà, mi ìṣà mo ní mò ń lọ ilé bàbá Fábùnmi, ilé bàbá Fábùnmi.
Síkọ́rìtì àti ikú yìí táìtì o, tẹ́ bá ṣàyàn pẹ́rẹ́ wọ́n náà yín o, wọ́n náà yín ṣe léṣe o.
Kò dẹ̀ séèyàn ládùúgbò wọn.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ṣe báyìí, ṣe ṣe báyìí? Ẹ má tẹ́lẹ̀ láti ṣàyàn o.
Mi ìṣàyàn mà, ṣé wọ́n mọ̀ ń lé mà? Mo ní ṣé wọ́n ti mọ̀ ń lé.
Ẹ àdúgbò mi ni mo ibi ni mo kọ́lé sí.
Wọ́n gbọ́dọ̀ mọ̀.
Àdúgbò mi ni mo kọ́lé sí.
Ẹ kàn náwó ibi tí mo lé bàbá Fábùnmi, kàn náwó ọbẹ̀ fẹ́mi, ẹ má wọrí, màá fà ìwé mi.
Bàbá Bùnmi.
Ẹ bàbá Bùnmi, tó bá jẹ́ ìlẹ̀ gbọ́.
Ẹ fọmọ lọ́wọ́ wọn.
Ṣe bẹ́ẹ̀ ẹ ń jáde ni àbí?
Ẹ
Ẹ ń jáde.
Àwọn ta nìyẹn?
Ẹ má wọrí, màá ṣe mà, mo ti mọ̀nà. Mo ti mọ̀nà.
Ẹ ń gbà tẹ́ sọ̀rọ̀ sókè.
Ẹ mo ti mọ̀nà mà, ẹ ṣe.
Ẹ kọ́ sí wàhálà.
Ah, báyọ̀ kí n orogun wèrè báyìí o.
Airport bíbá yìí, ṣé bíbá yìí lọ́ba wá airport sí? Ibi báyìí lọ́ba wá ibi tí plane máa bọ̀ lẹ̀.
Alpha, báwo ni? Ṣé wàá pàpà díẹ̀? Ẹ mo wà ń lé, mo wà ń lé, but mo ti fẹ́ máa jáde báyìí o. Kí ló sọ? Ah, ọ̀rọ̀ owó ni o, ọ̀rọ̀ owó ni o, ó ṣe kókó o. Owó fọ̀rọ̀ àwọn obìnrin lẹ̀, alówó fọ̀rọ̀ obìnrin lẹ̀ fún owó. Jẹ́ kán bá mi dà, jẹ́ kán dà láàárọ̀ yìí, mo ti fẹ́ máa jáde gan. Bó ni wọ́n wà? Ah, jọ máa pẹ́ padà. Ah, ẹ pẹ̀lẹ́ o.
Ah, ẹ ṣé.
Irin wà ń bẹ yẹn torí àwọn ọmọ òṣì yẹn la fi fi irin síbẹ̀ yẹn.
Mi ò rí ìfẹsẹ̀ gbá.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀dọ̀ bàbá Fábùnmi ni mo ń lọ. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n popular gan ládùúgbò yìí.
Ọ̀dọ̀ bàbá Fábùnmi. Ah, ọ̀nà yín jìn o. Ó jìnnà gan. Ah, bí tẹ̀ ṣe ń lọ jìnnà o. Ṣe rí tẹ bá dé junction yẹn, ṣe ń get, ẹ máa gbé ọ̀kadà tó ló jìnnà gan. Ọ̀kadà yẹn ló máa gbé yín dé ibùdókọ̀ tẹ̀ tí máa wọ kínú. Ó ti yé yín. Bọ̀ tẹ́ ẹ bá lówó lọ́wọ́ àbí ẹni change, tẹ́ bá lè fẹsẹ̀ rìn, ó jìnnà o, ẹ fẹsẹ̀ ṣá. Bọ̀ tẹ́ bá máa fi lò bí 3 hours, ẹ wo time. Ó yẹ ká lè débẹ̀. Tẹ́ bá fẹsẹ̀ ṣá, bọ̀ tẹ́ bá gbọ́kadà kò ní pẹ́. Tẹ́ bá gbọ́kadà yẹn máa pẹ́ ń lọ sí ibùdókọ̀. Ibùdókọ̀ yẹn lẹ́sẹ̀ máa gbé kenó tó máa gbé yín débi tẹ́ ẹ lọ gan.
Ẹ dùn sá, mo máa gun kenú.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ tètè tẹ̀síwájú. Oye, ẹ tètè mi tẹ ní change ọ̀rọ̀ owó lèmi náà sọ lórí fóònù. Ẹ Ọlọ́run aṣọ yín débẹ̀. Ẹ gẹ̀ tẹ ẹ bá wọn láyọ̀ o. Ẹ lè rí ẹ ó yé mi, ẹ tètè máa lọ, ẹ lè rí nǹkan. Wọ́n lè fẹ́ wá béèrè owó bẹ́ẹ̀ nǹkan fáwọn ológun wa fi dé báyìí. Ẹ débẹ̀ láyọ̀ o.
Ẹ ṣé sà.
Bẹ́ẹ̀ni ó kò sí problem, ẹ fọkàn balẹ̀.
Ah, problem wà sà.
Kí ló dé?
Ojú mi ti rí tó lé nìyẹn, máa wá parí ẹ̀ síbí. Ẹ mọ tó ṣẹlẹ̀ sà. Kí ni ìrẹ̀ máa gba orí omi tó ń jẹ lùgbùlùgbù yẹn lè máa lọ mẹ́?
Kò sí wàhálà, bá ṣe máa lọ all the time nìyẹn.
Ṣé mo fẹ́ tọrọ ọ̀rọ̀ lọ́wọ́ yín sà?
Ok.
Ṣé rí àwọn boat kan wà tó yẹ pé yòó ń rí tààrà, mo wà lè rí yẹn bí. Ẹ tún ní fẹ́ rí olẹ́ńjìn tó máa fà tá máa tètè bọ́ ọdún wo la fẹ́ bọ́lẹ̀ tí wọ́n máa fi kí wà báyìí wà báyìí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
A máa wà ẹ relax mind èrì kò sí kó tó máa pàgbà tá a ní bá pò lórí ẹ níbi.
So eléyìí la máa gbé
Ẹ jẹ́ ká lọ, ẹ relax mind, ẹ ní problem.
Ah ah.
Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká lò.
Ṣé wàhálà wà dé báyìí?
Máa worry, relax. Tẹ́ bá ti ń rí mi, ẹ fọkàn balẹ̀, ẹ ní problem.
Ta lẹ́yìn olúwẹ̀rí àbí kí lẹ́yìn?
Ah, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Ẹ má bọ̀ wá.
Ní àtúwẹ̀ṣẹ̀ kàṣì òwúrọ̀ dánù. Ọ̀rúnmìlà òjíire bí ẹ̀là òjíire bí mòró ń fọlú mòró ń ṣákí mòró ń ṣíkàràbà ọmọ erin fọgùn láàlọ́ ọmọ ìkọ́nà ọwọ́ wíníwíní tí kì í jẹ́ kẹ́kùn orówó rẹ bẹ́ẹ̀. Mo jíire tajétajé tọ́látọ́. Kúrìn abẹ́rẹ́ tó wọnú òkun ò tún ṣe é mú, àgùntàn tó wọ gbòòrò ìyún ti dàrí kọjá. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ pọ́ọ̀rà máyé la O ti ṣe dààmú púpọ̀.
Bàbá, kò easy o. Kò easy o.
Ọ̀dà, tẹ̀lé mi ká lọ, jí a lọ. Mọ̀ ká lọ. Mọ̀. Elédùmarè, Elédùmarè, dànsákì rẹ o, ẹ mọ̀ ṣeun o. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀yànmọ̀yàn, wọn níbi náà bá ń jó ni tí ń jòmọ ẹni tara ẹni là á kọ́ rán. Fádàrè, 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 etí rẹ mélòó? Etí mi méjì, kí n mo fi ń gbọ́ ọ̀rọ̀. Mọ́mọ́ dúrí olórí káwọ́dì ó gbé tiẹ̀ lọ, àwòdì ò ní gbórí mi lọ. Àǹfààní ńlá lọ́wọ́ létọ̀ mi yìí, àǹfààní tí ó yọ ọmọ mi lọ́fìn nílùú Amẹ́ríkà tó wà. Ẹ ṣeun o, ẹ̀yin gbarún mọ́lẹ̀ ọlọ́ta ńlẹ̀ adó, ẹ̀rìn mi lóde ọ̀wọ̀, pákó ẹ lóde àṣán, panumọ́ àlòfọ̀ níyànjẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́. Ògún ló ń lérè, Ọ̀rúnmìlà lọ́tùfẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ìyàwó tiẹ̀ ń lọ sí Amẹ́ríkà, tó sì jẹ́ wípé Amẹ́ríkà yìí lọmọ tèmi náà wà nínú ọ̀fìn. Mo ti mọṣẹ́ tí ń gbèlè lọ́wọ́, iṣẹ́ tí ń fún, tí ó fún ìyàwó rẹ̀, tí ó dì mọ́nú ẹrù ìyàwó rẹ̀, kò ní pa ìyàwó rẹ̀ lára. Bí ìyàwó rẹ̀ bá ti ń dá Amẹ́ríkà báyìí, ó gbúdọ̀ já tọ́nà tí ó fi kan ọmọ mi lára, tí wọ́n fi yọ kúrò ní ọ̀fìn. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ó tútù bí ọ̀ṣun, babaláwo tí ń rèlú ìgbọ́fẹ́, Ọ̀rúnmìlà tí ń rèlú ìmọ̀ni ìlú ìmọ̀nìyàn, bí ẹni sọ̀pánù gbọ́nrangandá, onílé iṣẹ́ mi pẹ̀lẹ́mọdé, ibi rẹ̀ èrìgì àlọ́ gbẹ̀mí rè, ibi rẹ̀ àìdáfà òfún tọ́kọ́tún mọ́mọ́ ẹlòmíì, ibi rẹ̀ èrìgì àlọ́ gbẹ̀mí rè, ibi rẹ̀ àìfẹ́sílẹ̀ kátúmí àwọ̀ màlúù, ibi rẹ̀ èrìgì àlọ́ gbẹ̀mí rè, ibi rẹ̀ orí kangun bàbá ń lè fà o, orí kangun bàbá ń lè fà o, mo dé o, èmi Fábùnmí náà tún ní o, ọmọ ewé ǹkẹ́, mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ̀jẹ̀ ojú mi ṣe o. Gbà lọ́wọ́ mi, ọwọ́ àlàáfíà ni kò fi gbà. Wá gbọ́ mi dáadáa o. Kókókó báyìí láàárọ̀ fàdìtì kínní lọ rèé dì mọ́nú ẹrù ìyàwó rẹ̀ tí ń gbére ìlú èbó. Mọ́jì ọmọ ibi tó fi sí o. Ìgbà tó bá dé ìlú èbó lọ́hùn, tó bá túnú ẹrù rẹ̀ ní kò rí. Gbọ́ mi dáadáa o, mọ́ ṣiyèméjì o, mọ́ ṣiṣẹ́ jẹ́ o, kò jù bá ń lọ.
Mo ti gbọ́. Ṣé mo lè fi sápò?
Tọ́jú rẹ̀ sápò, ó lè mọ́ ọ lọ.
Ẹ ṣé gan bàbá.
Mo fi gba ọrùn mọ́lẹ̀ sí ọ.
Ẹ ṣé sà. Ẹ ṣé o. Yes.
Ọlọ́ta ńlẹ̀ adó, mo dúpẹ́ o. Ẹ̀rìn mi lóde ọ̀wọ̀, pákó ẹ lóde àsán, panumọ́ àlòfọ̀n níyànjẹ, Ògún ló ń léèrè, Ọ̀rúnmìlà ló tù fẹ̀. Ìbàrẹ̀ o, ìyámọ̀pọ̀ abidọ̀ṣẹ́ kẹ́tẹ́ perí ọlọ́yàn mẹ́fà ó ìbà ẹ̀yìn orí kangun bàbá lè fà o. Ọmọ ṣeun, mo dúpẹ́ o, tó o mú atọ́nà wá. O ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, nǹkan tí bàbá yìí fún mi ó wúlò gan. Mi ò gbọ́dọ̀ gọ́ra ẹ̀.
Ìyá afọmọ́lẹ̀ á lọ sí lóyìnbó tó bá dán sàwọn tó bá lọ́wọ́ yòó rẹ̀ rárá. Àmọ́ wa lọ jẹ, wá wo òun kúrun, wá jọ mọ́ jẹkújẹ fún wa. Mi wà lànà sátẹ́gùn, màá sọ sínú báàgì bá dán. Tèmi ló máa rò, for better for worse.
Èrò bá mi wí fún màmá mi. Èrò mo wí sẹ́. Bá mi wí fún bàbá mi. Pé pèsè ajé ló sọmọ nù bí òkò. Àní èrò bá mi wí fún màmá mi. Èrò sẹ́. Bá mi wí fún bàbá mi. Pèsè ajé ló sọmọ nù bí òkò. Orí mi mú mi délé. Ẹlẹ́dàá mi bùkún fún mi. Tọ́ra jẹ́ tẹ́rí yẹ o níyàwó. Ojú ẹni máa láárí tó. Ojú ẹni máa láárí ọnu. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yóò jàre bí. Ajé tí ń sọ ní dolówó, ajé tí ń sọ ní dọlọ́rọ̀, òòṣà bí ajé kò sí o. Èrò bá mi wí fún màmá mi. Èrò mo wí sẹ́. Bá mi wí fún bàbá mi. Pé pèsè ajé ló sọmọ nù bí òkò. Àní èrò bá mi wí fún màmá mi. Èrò sẹ́. Bá mi wí fún bàbá mi. Pé iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Sinmi lọ, sinmi lọ, ìwọ orí mi má sìn mí lọ. Sinmi lọ, sinmi lọ, ìwọ orí mi má sìn mí lọ o. Àjò ní mọ́rẹ̀ o, kí má tàjò gbé sájò. Ẹ wí fún bàbá mi o pé màá délé dandan òye. Sinmi lọ, sinmi lọ, sinmi lọ, ìwọ orí mi o má sìn mí lọ o. Torí bọ́kà bàròkún ń bọ̀rọ̀ sá, yóò fàbọ̀ fẹlẹ́bùté dandan o. Àní kí má tàjò gbé sájò, ìwọ orí mi sìn mí lọ. Ẹ wí fún màmá mi o pé má délé o. Sinmi lọ, sinmi lọ, sinmi lọ, ìwọ orí mi o má sìn mí lọ o. Iṣẹ́ ajé ló sọmọ nù má délé. Orí mi yé dákun mú mi délé o. Kí má tàjò gbé sájò, orí mi mú mi délé o. Orí mi yé dákun mú mi délé. Àjò lè dùn títí títí kó dídẹrẹ́ má má relé o. Orí mi yé o dákun mú mi délé o. Iṣẹ́ ajé ló sọ mọ́nú bí òkò máa délé. Orí mi yé dákun mú mi délé.
Oh my God, Uncle. Oh, this is beautiful. Ah, ewo everywhere bó ṣe fine.
Meanwhile, wá lọ change the thing.
Ah, okay. I'm happy, Uncle. Ẹ ṣé gan. Oh my God.
Ìfẹ́ mi ọ̀wọ́ rẹ̀, Jésù Olùgbàlà. My dear, how are you?
Uncle, I'm good, sir.
Once again, welcome to America.
Thank you so much, sir.
America ló ti ń pariwo láti jọ yìí.
Ah, uncle, mo fẹ́ wá sí Amẹ́ríkà o, mo fẹ́ dé Amẹ́ríkà o. Amẹ́ríkà ló wà yìí o.
And I'm so happy.
Olúwa ṣeun.
Yes, sir.
I'm happy for you.
Thank you, sir.
Now, mo láti ṣàlàyé àwọn kankan fún ẹ.
Yes, sir.
Sórí ní Amẹ́ríkà tá wà yìí, wàá ṣe iṣẹ́.
Eh?
Bẹ́ẹ̀ni. Ìlú Amẹ́ríkà òun ló ń pè ní bí o ò ṣe ò jẹ. Yes. Àwọn èèyàn wa ní Nàìjíríà ló máa ń rò pé tó bá ti dé Amẹ́ríkà báyìí, ah, ó ti délé owó, ó máa fọwọ́ kó lọ́tùn lósì ni.
Bẹ́ẹ̀ni.
It's not so. Bẹ́ẹ̀ni, wàá ṣe iṣẹ́. Ṣé o ti yá? O ti ready?
Kò sí wàhálà, uncle. Ẹ kúkú mọ̀ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi náà.
Níbí yìí, àwọn ẹlòmíì ń ṣiṣẹ́ méjì.
Bẹ́ẹ̀ni, sir. Eh?
Bẹ́ẹ̀ni. Àwọn ẹlòmíì ń ṣiṣẹ́ mẹ́ta.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ah!
Nítorí àti rí owó. Bẹ́ẹ̀ni. Ṣó mọ̀ kọ́mọ tó bá mú délé òní ìyá ẹ̀ mọ̀. Tó bá jẹ́ pé iṣẹ́ ló mọ̀ ọ́ ṣe nílùú yìí, wàá ṣiṣẹ́, wàá dẹ̀ rí owó. Tó jẹ́ pé the other way náà ni ó mọ̀ ọ́ ṣe, good luck to you. Àwọn ẹlòmíì tó ń ṣiṣẹ́ dé, agbára ká máa fi rí wọn bá máa fi sun oorun 4 hours. Oh yes.
Nílùú Amẹ́ríkà yìí náà.
Bẹ́ẹ̀ni. So,
Kò sí wàhálà, uncle. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi náà. Ẹ̀yin náà ṣàmọye ọdún tí mo fi bá màámi kiri ọjà títí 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 tí kó tó di pé mi náà di èrò Amẹ́ríkà.
Of course.
Tó bá ti jẹ́ yẹn ni, I am not troubled by that at all. Digbí báyìí, digbí ni mo wà bí ìbọn.
Really?
Mo ṣetán láti ṣiṣẹ́ tààràtààrà.
Ṣé I'm happy for you. Ọlọ́run á gbà fún wa.
Àmín Jésù.
So kò múra, okay?
Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run á ràn ẹ́ ṣe.
Àmín, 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 uncle. Ẹ ṣé gan.
Kí ló máa jẹ lálẹ́?
Ah, uncle, ṣe fẹ́ bọ́ mi pa ni? Ṣé bí mo ṣẹ̀ṣẹ̀ parí ìtọ̀sán ni?
Jẹ́ iṣẹ́ lálejò.
Irọ́, uncle, ẹ má bọ́ mi pa.
Anyway, àwọn oúnjẹ wà nílé.
Yes, sir.
But just in case tí o ò bá like oúnjẹ àbí o ní nǹkan míì tí o fẹ́ jẹ, jẹ́ kí n mọ̀ kí lè order wọn wá kí n gbé sí.
Yes, sir. No, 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 no. I'm okay by anything. Ẹ má worry, I'm gonna take care of me.
O sure?
Yes, sir.
I trust you.
Ó dáa, uncle.
So mo máa dé láìpẹ́ yìí.
Okay, sir.
All right then.
Yes, sir.
Mo wá yá àwọ̀ ara rẹ̀ lò fún ìgbà díẹ̀ ni. Èmi ò ní ibi kọ́kọ́ ṣe fún ẹ. Mo wá yá àwọ̀ ara rẹ̀ lò fún ìgbà díẹ̀ ni. Ṣùgbọ́n ohun tí ojú ẹ rí, ẹnu ẹ ò gbọdọ̀ sọ débi tí ètè ta yọ.
Bọ́mọdé bá débi ẹ̀rù àná pápá bora. Bọ́mọdé bá débi ẹ̀rù àná pápá bora.
Hello baby mi. Fi ayé mi, ìdùnnú mi. Pẹ̀lẹ́, báwo ni?
Mo wà okay o, ìwọ ńkọ́?
Àdúpẹ́ o. Àárọ̀ lẹ́wà mẹ́yà mi.
Òótọ́ ni, kò sí rọ́ńbẹ́, ọwọ́ àárọ̀ la wà.
Ọ̀sán làwa wà, ó tiẹ̀ ti ń súnmọ́wọ́ ọ̀rọ̀ lẹ́gan báyìí. Iṣẹ́ wà òkè.
Wo fọ̀rọ̀ gbádùn lẹ̀.
Ah, ṣé kò sí?
Mo lálàá kan. Bí mo ṣe ń jí látojú oorun náà ni mo ṣe ń pè ẹ́ yìí. Àlá yẹn dẹ́rù bà mí gan ni o. Òun mo ní kí n ṣàlàyé fún ẹ.
Irú àlá wo?
Màá pè é padà. Hello, come in.
Gloria.
Ẹ káàárọ̀ sir.
Ibi ló ṣì wà ní?
Bẹ́ẹ̀ ni sir, mo ṣe ń jí náà ni.
Ó yẹ kó ti ṣarajọ kó jáde náà. Kí ló dé?
Kò sí ẹrú òkè.
Anyway, èmi ti fẹ́ máa lọ sí ibi iṣẹ́. Meanwhile, màá máa bẹ́ẹ̀ wo àwọn kìnìún ọ̀rọ̀ iṣẹ́ lórí line.
Yes sir.
Okay?
Yes sir.
Tí n bá ti get any information, màá jù sí ẹ.
Okay sir.
And ìwọ náà kó máa lo laptop nísàlẹ̀. The Wi-Fi is on, okay? Tó bá ti rí anything, kó jù sí mi so we can discuss together, okay?
Okay sir. Yes sir.
All right. Pẹ̀lẹ́. Are you okay?
Mo wà okay sir, I'm fine.
Kí ló dé? Tell me.
Mo wà okay.
You sure?
Yes sir.
Please, take care.
Okay sir.
Yeah.
Tóbi, Tóbi.
Babe.
Hello Tóbi. Tóbi, kò yé mi mọ́ báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi mọ́ o.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, má jà mí láyà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? What is wrong?
Can you imagine? Mo rí kinní kan ní lójú àlá mi. Kinní yẹn dàbí àwọn kinní táwọn onífá máa ń lò báyìí. Ó ní kinní white lórí báyìí. Bí ṣe lè lójú àlá, mo dẹ̀ dìde. Mo ní kí lọ gbé báàgì mi. Bí dẹ̀ ṣe gbé báàgì. Can you imagine pé mo dẹ̀ rí kinní yẹn lójú ayé, Tóbi? Mo rí lójú ayé.
Látọjú àlá sójú ayé. Báwo ló ṣe débẹ̀?
Tóbi, kò yé mi o, kò yé mi. That is what I don't understand, Tóbi. Kò yé mi mọ́ báyìí o, Tóbi. Kí ló fẹ́ kí n ṣe báyìí? Kí lọ jù dànù ni, Tóbi? Ṣé kí lọ jù dànù ni? I don't know what to do. I'm confused.
No, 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 má dán, má ṣe báyìí. You know what you do? Fọkàn ara ẹ balẹ̀. Confirm in a little time. Let me see what I can do about it. Ma get back sí.
Ó dáa, Tóbi, please do something fast. Do something really fast. Kò yé mi mọ́ o.
Mo ní kó relax now, woman. Calm down. Má pè ẹ́, please.
Ah, this is strange. Yeah. Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún mi o.
Má bẹ̀rù, èmi ò ní ibi kankan ṣe fún ẹ o. Mo wá ń dáàbò ara ẹ fún ìgbà díẹ̀ ni. Àmọ́ má gbàgbé o, má gbàgbé ìkìlọ̀ ṣe fún ẹ. Má gbàgbé ìkìlọ̀ ṣe fún ẹ. Má gbàgbé ìkìlọ̀ ṣe fún ẹ.
Kí ṣẹ̀rù ọmọdé. Àtàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé.
Kí ni wàá fẹ́ yà? Mo fẹ́ yá àgọ́ ara mi lọ. Irú kí leléyìí? Ọlọ́run ṣàánú fún mi, ìnira yìí ti pọ̀ jù. Àwọn tó ń rí ìnira yìí wọ̀ lọ. Yìí ti pọ̀ jù. Ṣàánú fún mi.
Mo ti rí sí náà. Ibi báyìí mo ti rí. Ṣó ti wá wọnú mi ni? Ṣó ti wọnú mi ni? Oh my God. Ṣó ti wọnú mi ni? Oh, ah, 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 ah.
Nísìnyí tí mo ti wọ inú ẹ, tí ìwọ náà ti wọ inú mi, kò ní sí ewu. Ẹ jẹ́ ká máa báṣẹ́ lọ.
Ó ti wọnú mi. Ara mi. Olúwa ṣàánú fún mi o. Olúwa ṣàánú fún mi o. Ara mi. Ara mi. Ah.
Ẹ má worry, máa pè ẹ́, máa pè ẹ́. Mo ti sọ fún ẹ pé máa pè ẹ́ náà. All right, take care. Máa expect call mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Báwo?
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ èmi ni ẹni tí ó sọ fún yín pé mo fẹ́ nípa ọ̀rọ̀ owó tẹ ní ká wá bá yín bí. Sẹ́rí bá ṣe wà yìí, ẹ mọ̀ lù mọ́tò mọ́ wọn lórí ewu ní pàpàpàpà. Ẹ èmi ni ẹni tí ó sọ pé mo fẹ́ wá yáwó lọ́dọ̀ yín. Sẹ́rí èmi náà ń ṣèyàn báyìí o. Àwa náà mo ti ra ọkọ̀ rí, mo ti manage àwọn gbégi lódò rí. Ẹ wọ́n rí sójú ọ̀nà ńgbà tọ́nà bẹ̀ ò dá mọ́ ni wọ́n fi exist mọ́. Àmọ́ kò sówó tẹ̀lé yá mi tí mi ò ní dá padà. Kò sí owó tẹ máa dá padà fún yín.
Ẹ má fa sọ jọ́ọ̀jì o, àtòkú àtàyè rẹ mo lè dúró fún ogun gbọ́.
Ṣé o pé bó ṣe wà yìí, ìwọ ló ní dúró ẹ?
Èmi ni.
Ọmọ kan tó ń pè ló ní dúró.
Èmi ni màá dúró.
Òní dúró mi ẹ̀ ṣeun o.
Láàárín èmi àti ẹ̀, bóyá ń jánu tó kàn ń jánu tó ń jánu tó ń pariwo tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ṣé ó dẹ̀ dá ẹ lójú pé ní màá sanwó mi ṣá?
Yóò sàn ọlọ ọlọ.
Irọ́, èmi ní kọjá kí n yára mo sì wà yìí. Sẹ́rí tẹ́ bá fẹ́ mọ̀ tí mi bá ti dówó yín padà, ẹ wá kó gba aṣọ tó wà ní ọ̀dọ̀ wa. Ah, sorry, máa dá padà, ẹ má wọrí, máa dá padà. Ẹ máa dá padà fún yín, máa dá padà.
Yóò dá padà.
Tó dá ẹ lójú.
Ogun gbọ́, kọ́dà bó ẹ yá ní 100 million naira, yóò dá padà.
Tí ẹni tí ẹ bá ṣẹlẹ̀, ó mọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ó mọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ó túmọ̀ sí pé ìwọ ló máa bá a. Mi ò fẹ́ sọ̀rọ̀ tán ni o. Àbí?
Ẹ̀yin má wọrí, ohun tí ẹ̀yin má wọrí, kò sí ẹ̀tẹ̀ yá mi tí mi ò ní dá padà. Èmi náà ní bójú ara mi jẹ, ọmọlúwàbí yẹn lèmi náà.
It's okay. Ṣé wọ́n ti dọ̀rọ̀ àpòpọ̀ mi?
Ọlá mi.
Ẹ ṣe o.
Wọ́n ní bí àárọ̀ la oní 10 million, níbo ni kí ti rí 10 million tí mo fẹ́ dá padà?
Sùúrù sóò ní property ni. Mo fọ́ mọ́, wọ́n jẹ́ kára rẹ̀ mọ́ gbọ́ tó bá ti dọ̀rọ̀ owó.
Kí má fọ́.
Mo fọ́.
Tí bá èmi ti fọ́, mo ti fẹ́ fọ́ kọ́pù nìyẹn.
O gbọ́dọ̀ fọ́ kọ́pù o. Tó bá ti dójú ogun, ó ti dójú ogun nù.
Èmi mọ̀ pé gbòòrò ayé máa fuck me up.
Mo gò kankan.
Crazy motherfucker. We ran out of stock for the past 24 hours and you keep quiet?
Oh, I'm sorry.
Don't you sorry me. You want me to die of hunger? What kind of a husband are you?
My love.
Don't you baby me. Your nonchalant attitude is really annoying. Is this how you Nigerian men do?
Okay, what exactly you want?
Get the fuck out of this house and get me food.
Okay.
Èrò bá mi wí fún màmá mi, èrò mo wí sẹ́. Bá mi wí fún bàbá mi pé pèsè ajé.
What are you still doing? Get the fuck out! What's wrong with this man?
Bá mi wí fún màmá mi, èrò sẹ́. Bá mi wí fún bàbá mi pèsè ajé ló sọmọnù bí òkò. Orí mi mú mi délé, ẹlẹ́dàá mi bùkún fún mi. Tọ́ra jẹ́ tẹ́rí yẹ o níyàwó, ojú ẹni màá láárí tó, ojú ẹni màá láárí yọnu, ṣiṣẹ́ ṣiṣẹ́ yóò jàre bí. Ajé tí ń sọ ní dolówó, ajé tí ń sọ ní dọlọ́rọ̀.
Ah, how are you?
I'm fine, thank you. Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá ni yín ni?
Oh, ah, báwo lẹ ṣe mọ̀?
Mo ń gbọ́ bí lady yẹn ṣe ń pariwo mọ́ yín tó ń pariwo orúkọ yín pé Jídé, Jídé.
Tó ń pe Jídé, are you alright? Nàìjíríà ni mi bẹ́ẹ̀.
Wow.
Oh, she's my wife.
Wow. Ṣé inú building yín lẹ̀ ń gbé ni?
Of course, bí ni mò ń gbé. Ṣé bí lẹ́yìn ń gbé ni?
Ibi báyìí ni mò ń gbé, ẹ̀gbẹ́ lẹ́yìn ibi báyìí ni mò ń gbé. Lọ́dọ̀ Mr. Gabriel.
Ah, Mr. Gabriel kan náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir.
Oh, that's fine. Mo mọ̀ wọ́n. À ń bolo dà.
Mo ń wáṣẹ́ lọ sí supermarket kan ní Palm Avenue ni.
Ṣé mo ah side yẹn dẹ̀ mo ń lọ, ṣé mo lè gbé yín?
Oh no, wọ́n ti wá bá mi order Uber.
Oh, ẹ má worry, màá pè wọ́n kán cancel ẹ̀.
Really?
Wọn ò ní láti waste owó.
Ah, thank you, sir. Ẹ ṣé, sir.
Ẹ mọ̀ ọ̀rọ̀ obìnrin nílùú yìí, mi ì ṣe nǹkan kan fún un. Kàn bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe nǹkan tiẹ̀ nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ bẹ́ẹ̀, àfi kéèyàn ní sùúrù.
Ó ga o. Eléyìí serious, ó dẹ̀ ń pariwo, ló ń kígbe, ló ń ṣoríṣiríṣi. Gbogbo ara báyìí ló fi ń sọ̀rọ̀, ló ń pariwo Jíde Jíde.
Èmi mà ti mọ̀ fún o, ṣe kò yé yín, mo ti mọ̀ níwà ẹ̀. So kò jọ mí lójú. Ṣé àmì ẹ̀bọ̀n nǹkan tá à ń jẹ, tá a máa jẹ náà là ń wá kiri, k'Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run àkókò ṣàánú.
Àmín, àmín, àmín.
Ẹ bọ́ ń kú, mo ní question kan tí mo fẹ́ bí yín.
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ date ara yín kẹ́ tó fẹ́ra yín sílé?
Àwa nǹkan tó ṣẹlẹ̀ ni pé orí Facebook la ti pàdé. Kò yé yín, a kàn pàdé, but along the line, ó dẹ̀ ó like mi, èmi náà like, a dẹ̀ máa ń sọ̀rọ̀. Suddenly bá ṣe decide pé okay láti fẹ́ra wa nìyẹn. Ó dẹ̀ òun ló invite mi o wá sí ìlú yìí. Pé dẹ̀ ni mo dé ìlú yìí fún bó ṣe yíwọ́ ní ẹ̀ tí gbogbo nǹkan yàtọ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí máa.
Wow. Ó dà, kò burú. Kí lẹ̀yin gangan fẹ́ láti inú ọkàn yín pé nǹkan tẹ́ ẹ fẹ́ leléyìí o pé kó máa ṣe fún yín?
Ṣe rí ibi tí èèyàn sí Ọlọ́run wà, èèyàn gidi ni o. She's a very nice girl. Mi kàn mọ nǹkan tó dé. I don't know, I don't know, I don't know. Mi ì dẹ̀ ṣe nǹkan kan fún. Ó kàn change ní bó ṣe bẹ̀rẹ̀. Mi ń jáde kí n lọ bí iṣẹ́ kí n dé sílé náà ni. Bó ṣe bẹ̀rẹ̀ wà ní o.
Kò sí wàhálà.
But bó ṣe wà yẹn, má jẹ́ n tàn yín.
Bẹ́ẹ̀ ni sà.
Kò wù mí ká fẹ́ra wálẹ̀ because mo nífẹ̀ẹ́.
Ẹ nífẹ̀ẹ́.
Mo dẹ̀ mọ̀ pé èèyàn dáadáa ni. Kò yẹ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ má worry uncle. Láìpẹ́ láì jìnnà, ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ láti inú ọkàn yín yẹn, ó ti di ṣíṣe lágbára.
Àmín lágbára Ọlọ́run, àmín lágbára.
Lágbára Ọlọ́run, ó ti di ṣíṣe. Ẹ̀yin ṣáà fọkàn yín balẹ̀. Everything máa níyànjú very soon.
Àmín lágbára Ọlọ́run, àmín o, àmín o.
Yes sir.
Because ẹ má jẹ́ n tàn yín, mo nífẹ̀ẹ́ gan. Ṣé rí tí máa yà síbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ilé epo táwọn wà lọ, ibi tẹ́ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ilé epo tó wà níwájú yẹn, tá bá ti yà síbẹ̀ báyìí, ẹ̀yìn ibẹ̀ níbi tẹ́ ń lọ, supermarket tẹ́lẹ̀ ń lọ.
Ẹ ilé epo tó wà ní ọkọ tí mo rí yìí.
Exactly, ẹ̀yìn ẹ̀ ní supermarket yẹn wà.
Okay sir, okay sir, okay sir.
Alright, okay. Ẹ bá mi kí Mr. Gabriel náà tẹ́ bá délé.
Sir.
A very nice man, very very nice man.
Ẹ ṣé gan sir, I dey really appreciate you sir.
Ọlọ́run ọba ló ṣe, Ọlọ́run ọba ni.
Yes sir, ẹ ṣé.
Daddy, níbo lẹ ń lọ?
Níbo mò ń lọ?
Owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Níbo mò ń lọ? Ẹ máa gbọ́ béèrè tí ò dá. Mò ń jáde lọ ni, owó wo ló béèrè lọ́wọ́ mi?
Daddy, owó sùn tí mo béèrè lọ́wọ́ yín, ó ti ń late. Ẹ ní láti fún mi lówó yẹn.
Wo ìwọ náà béèrè owó ńlẹ̀ ta wà ní o, kò gbàgbé pé bóyá owó létí o. Time tá a sì wà yìí, ó yẹ káwọn school ẹ̀ gan mọ̀ time sápá la wà yìí. Sọ ti yọ, èmi ọmọ irú school tí wọ́n lọ tí wọ́n kí ń gba àwìn. Pé àwọn bá lọ ilé olóṣù gan, olóṣù ń gbọ́ kálọ kábọ̀. Àwọn ọmọ ṣé ilé ìwé yín tọ́mọ bá kẹ́kọ̀ọ́ tán gan, ó yẹ kán gbà pé tọ́ bá sáfù tán o, tọ́ bá ti ń ṣe àmọ́ àsan gbèsè wọn. Irọ́ ni wọn nígbà. Wọ́n máa béèrè school fees, school side, school kìíní kan. Lọ bá yà rẹ̀ yà rẹ̀ fún ọ.
Mọ́mì! Mọ́mì! Ẹ wò, daddy fẹ́ màlẹ́ àwọn bọ́kọ yín sọ̀rọ̀. Wọ́n ti tún bẹ̀rẹ̀ o. Wọ́n ti tún bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o. Mo ní kó fún mi ní owó school, owó school mi. Wọ́n ò fún mi.
Ẹ gbọ́, kí ló dé tẹ̀ máa sọ pé kó má ṣáájú yín jẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣé wọ́n gbádùn sílé oúnjẹ la wà ní? Sọ̀rọ̀ oúnjẹ là ń sọ ni. Ó ní owó iléèwé, owó iléèwé òun. Ipò wọn ní kí kókó òun wá.
Àlọ́ owó school mi, owó iléèwé tí mo mú lọ school.
Ẹ ṣe èyí sí ló ṣe máa mú bàbá ẹ lọ sí skúlù kó lọ máa kẹ́kọ̀ọ́. Ìsìn ó ló fẹ́ mú yín lọ skúlù.
Ẹ jọ ẹ bàbá Ọbásanjọ́ ẹlẹ́kọ̀ọ́ àgbà sọ gbọ́ nǹkan tán sọ. Sọ iléèwé ibi tó ń lọ. Ó náà ní kó mo wá yá mi, n máa fún ẹ padà mọ́ sí jọ.
Àní school, school, school mi.
Èmi kọ́ lọ ya ọlọ́dọ̀ yàrá mọ́ta.
School.
Èmi.
School fees mi ni mò ń bá daddy sọ. School fees mi ó ti fẹ́ gbà ní school. Daddy dẹ́ nípa àwọn olówó lọ́wọ́.
Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ó lè sọ pé kí n mú kóhun tẹ̀lé mi lọ ká lọ gbà lọ́dọ̀ yàrá mọ́ta. Pé ká lọ gbowó lọ́wọ́ yàrá mọ́ta. Yàrá mọ́ta lèmi máa lọ gbowó lọ́wọ́ ẹ̀. Níbi tẹ́lẹ̀ bọ̀rọ̀ ara yín dé yìí. Yàrá mọ́ta ni kémi lọ ya owó lọ́wọ́ ẹ̀ fún ọmọ yín.
Ó ti yé mi. So kò ṣe pé kírámọ́tà àrùn mi, mi ò ní kí mo fẹ́ lọ yáwó lọ́dọ̀ yàrá mọ́ta o. Ìwọ gangan ni kò fún lówó, fún lówó lọ́wọ́ ara rẹ̀. Ó lóun fẹ́ lọ léèwé, kò sówó lọ́wọ́ mi. Ah! Ó ń gbá ìwé yàrá mọ́ta. Ṣé mo ṣiṣẹ́ lọ́rọ̀ yàrá mọ́ta ni? Ọwọ́ tiẹ̀, ìwọ ṣé bí wọ́n ló bí? Ṣé wọ́n kọ́ ló bí ni?
Daddy, ẹjọ́ bí mi ni o. Ẹ lè máa tì mí sọ́dọ̀ mọ́mì lójoojúmọ́. Ẹ̀yin lè máa fún mi lówó school lẹ́ni.
Pẹ̀lẹ́ alájọbí.
Ṣé mo pé kọ́tẹ́ ṣe yìí ó má di wàhálà? Tá tí mọ́tà bá kì í mọ́lẹ̀. Ṣé bá mọ̀ tí mọ́tà? Ṣé bá mọ̀ tí mọ́tà? Tá tí mọ́tà bá mú yín. Tá tí mọ́tà bá mú yín, á bá yín pa.
Ó ti yé mi. Sórí ẹ, èmi ni mo ráyè tí mò ń dúró tí mò ń bẹ rojọ́.
So ti yọ, tó bá wù ẹ́ kó fún lówó, tó bá wù ẹ́ kó má fún lówó. Ẹ wo ìyá rẹ, ó ti so onídùúró mi, onídùúró mi rèé o, mo ti fọ́ lé lọ́wọ́ ẹjọ́ máa yanjú ẹ̀ lára yín.
Daddy, ẹ lè lọ, ẹ máa fún mi lówó school mi ni o.
Èmi ò lè lọ.
Ẹ lè lọ, ẹ má fi mí lẹ̀ báyìí o.
Bí mo ṣe wà yìí, tí mo bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ rẹ ó gbẹ.
Ah, Daddy, ẹ bá kọ́ yín sọ̀rọ̀ o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin aládùúgbò, ẹ̀yin aládùúgbò, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ ṣe pààrọ̀ o?
Ẹ wo tún sú mi nílé yìí, ẹ fún mi lówó school mi o. Mi ẹ fẹ́ bọ́kọ yín sọ̀rọ̀ bẹ́ẹ̀.
N fẹ́ kọ́ mi ṣe pààrọ̀ o, n fẹ́ kọ́ mi pààrọ̀, ẹ jọ̀ọ́, ta ló lè bá mi ṣe pààrọ̀ o?
Ẹ wo bẹ ṣe ń wò. Gbogbo rubbish tẹ́ ń ṣe yẹn, Mama B ò like ẹ, and warning tèmi lè fún yín nìyẹn. Kò yé yín. Mama B ò like gbogbo àwọn nǹkan tẹ́ ń lọ bá client sọ yẹn. It doesn't worth it. Ẹ wo bẹ ṣe fine. Ẹ wo owó tẹ́ ń make. Ẹ dẹ̀ máa rántí at the back of your mind, kẹ́ máa rántí pé ẹ fẹ́ sanwó padà fún ìyá ẹ̀. Oore ló ṣe fún yín tó fi gbé yín wá. Kò yé yín. Ẹ ronú dáadáa. So, you're welcome. Mo ti bá àwọn girls yìí sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti ń cooperate. So, ti sound wọn ní warning.
Àwọn tó wà nínú room yẹn, wọ́n prove stubborn. Yeah.
Wow. O ní option now. O ní láti jẹ́ kó yé wọn.
I'll take care of it.
Kí ni gbogbo trash tẹ lọ perform yẹn? Ẹ́ kí ni gbogbo trash tẹ lọ sọ létí àwọn client yẹn? Ṣé mo kọ́ tẹ sọ? Ẹ́ sórí tá a bá pa yín sínú ilé yìí, tá a bá pa yín sínú ilé yìí, kò sí anybody tó máa rókun yín.
Kò sí bàbá ẹni tó máa mọ̀.
And let this be the last warning. Last warning. Tẹ́ máa miss yan, tẹ́ bá lọ anywhere. We take care of you, you take care of us. We tidy up our own side, you are meant to tidy up your own side. Ẹ wò tẹ́ ṣe fine. Ṣé ẹ fi pé na beans? You think say na free? Last warning. Ọjọ́ tẹ́ bá tún try nǹkan tẹ́ ṣe yẹn.
Well, ẹ ti rí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ tún ara yín ṣe.
Bá mi wí fún màmá mi. Èrò mo wí sẹ́. Bá mi wí fún bàbá mi. Pé pèsè ajé ló sọmọ nù bí òkò. Àní èrò. Bá mi wí fún màmá mi. Èrò sẹ́. Bá mi wí fún bàbá mi. Pèsè ajé ló sọmọ nù bí òkò. Orí mi mú mi délé. Ẹlẹ́dàá mi bùkún fún mi. Tọ́ra jẹ́ tẹ́rí yẹ o níyàwó. Ojú ẹni máa láárí tó.
Frank!
Ojú ẹni máa láárí ẹnu.
Gloria. Oh my God.
Ṣiṣẹ́ ṣiṣẹ́.
That's not true. Oh my God.
Gloria.
What?
Gloria.
Ojú tó rí ẹ gbó.
Ojú torí wọn náà dùn, man.
Ah!
Longest time, good to see you. Man.
Jóná, kí ló wá ṣe bí báyìí?
Oh, man, ó kàn wá ra one or two things síbí báyìí. Ìwọ kọ́, kí ló ń ṣe bí?
Èmi wáṣẹ́ wá síbí báyìí ni.
Ó wá ṣe wá síbí.
Iṣẹ́ ni mo wá wá, kí ni mo wá fẹ́ ṣe?
Wait, Gloria, èló náà fẹ́ máa fún ẹ bí ìbáyìí tó bá ń ṣiṣẹ́ bí?
Ìgbà tí mo ti wáṣẹ́ wáṣẹ́ tí ò sí iṣẹ́, kí wá ni mo fẹ́ ṣe?
Come on, come on, come on, stop it, stop it. You know what? O ti rí mi sìn, ó ti yẹ, má ṣe wàhálà pọ̀ wá ṣe káàkiri. Ṣòro Amẹ́ríkà tó wà ẹ́, ó wá kalẹ̀ wá make owó ni.
Yes. Irọ́ ni, Frank.
Lamẹ́ríkà. And I can assure you pé màá fún ẹ níṣẹ́ tó máa make correct money.
O mean it?
Trust me. Trust me, trust me.
Oh, Frank.
Fún mi ní nọ́mbà ẹ̀.
Okay.
Yeah, fún mi ní nọ́mbà ẹ̀.
Any type of iṣẹ́, as far as pé màmá mi kò wó, mo ṣe tán fún. Ó yá, yá, gba nọ́mbà mi, gba nọ́mbà mi, gba nọ́mbà.
Fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀.
202 830 52 77.
Okay. 52 77.
Yeah.
Gloria.
Ah, Frank.
Good to see you. Ó ti ríṣẹ́, má worry. Ṣé o ti gbọ́?
Oh my God, I can't wait to see you again, Frank.
Trust me. I'll call you. I'll call you, ṣé o gbọ́?
All right, Frank.
All right, then.
Go ní lovely day.
You too.
Ó dàbọ̀.
Yeah.
Sẹ́rẹ̀ mi mo ṣe wà yìí, làákàyè kankan ò sí lórí mi.
Mo wáyé wá jayé ni. Torí irú yín báyìí lọ́lọ́ ṣe dárú àwa. Àwáyé wá ṣe nǹkan, àwáyé wá sìn yín ni.
Dáadáa.
Èèyàn máa rí irú yín báyìí, èèyàn máa fìyà jẹ yín. Ẹ gbádùn sí mi lọ́rùn, gbogbo bó bá ṣe gbà nínú ẹ. Ẹ wò, tólúbàdàn bá wọ níkà, ó máa gbọ́ ẹni bàbá ẹni tí ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Owó kẹ ẹ má wà nkárà o.
My baby.
Ẹ má wà nkárà o.
Oh,
Ẹ lọ wàjọ torí tèmi kí n máa bá yín dájọ́ sọ̀ọ̀sẹ̀. Ẹ̀yin kan máa kú, èmi mọ̀ forí fa. Ẹ wá, kí ni rádaràdà tèmi ṣe fẹ́ wá ṣe fàájì lọ́dọ̀ yín ni? Ẹ má èdè ìlú yín gangan ló máa ń bí mi nú jù o. Ó ní má bínú. Látàárọ̀ a ní kó lọ gbé ẹja wá, ó ṣe ń gbẹ́ja bọ́ ń sìn. Ìjàre bọ́, ah, mo ní bọ́ sọ̀rọ̀. Ìjàre bọ́. Tó bá jẹ́ pé àwọn tí mo kó wá báyìí nísìnyí wọ́n bá pọ̀ jù báyìí lọ, ọmọ gbẹ́ja wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Àbí?
Kò ní ìjọ, ẹ má bínú, ẹ sàgbẹ́jà lẹ̀. Ìwọ gan kó tó ṣẹja tán kó tó máa yídìí káàkiri parapara gan, ọ máa pẹ́. Báwo bó ṣe rí? Ẹ má bínú jàre, àbí kí n sún mọ́dọ̀ yín kẹ́ ẹ jẹ́ papọ̀. Pọ̀ mọ́tọ̀dọ̀ yín. Èèyàn tó tiẹ̀ dá ní ẹlòmíì lè ní kéèyàn sùn sẹ́rí tẹ́ bá jẹ ilé ìtàn. Mo tún lè ní ká má sùn wá fún yín. Ẹ wo, tẹ́ bá fẹ́ jẹ akàn, ẹ lọ bẹ́sẹ̀. Àwọn náà wà ní kìsìnì, àwọn akàn tí ò tí ì gbọ́njú mọ́ ìyá wọn náà máa ń sábà gbé. Kìsìn! Ẹ má bínú, ẹ ṣe fàájì tán. Kìsìn! Kìsìn ni o!
Sá.
Ẹ máa wo. Sá. Jọ, ṣé mo ń pòkun pópó ni? Kìsìn jọ torí Ọlọ́run láàrin èmi pẹ̀lú ẹ. Sọ ń tó fẹ́ fi abọ́ yìí ṣe fún mi. Sọ rísì tó ṣe mú wa.
Torí kí yóò mégungun ẹja ni àsínú rẹ̀ jẹ́ mi mọ́ wa.
Ẹ mẹ kí kó má mú kí ni?
Egungun kí yóò mégungun àsínú rẹ̀.
Ọ̀rọ̀ rẹ yé mi, orí ẹja ló fẹ́ gbà síbẹ̀.
Bọ́ọ̀ máa ń ṣe nìyẹn.
Ẹ má wọrí, má lo trọ́fì má fi sanwó mi. Kò lè jẹ́ kí n bínú. Kò lè jẹ́, ẹ wo, ṣé bọ́lọ̀ ló dẹ̀yìn dáadáa yìí? Ẹ wo bọ́lọ̀ ṣe dán láì ṣe BRT. Ọlọ́run ló dẹ̀yìn ní lẹ́sọ̀ọ̀sì yìí tẹ̀ rìn dáadáa.
Hi, good afternoon, ma'am.
Good afternoon, too. Who are you?
Well, I'm your next door neighbor.
Oh, okay. Nice to meet you, but I'm not familiar with this face.
Well, I am new in this neighborhood.
Oh, okay. You're Nigerian, right?
Yes, exactly. Nigerian.
Oh, my husband is now home. I'm sure he's the one you want to converse with.
No, ma'am. It's you I want to see.
Oh, okay. Come in.
Oh, all right. Thank you, ma'am.
Have a seat.
So, ma'am, the other day I was passing by, I saw the way you were addressing your husband, and I felt that is not fair. So that's why I'm here to talk to you about that.
Is there a problem with that?
Yes. The way you treat him is not fair.
What do you mean?
I think he shouldn't be in the best position to run errand or even be doing the cookings for you.
What are you driving at?
I mean, you have to be submissive to your husband.
Bitch, mind your speech.
Ma'am, can you...
Hey, who are you again? The next time you walk right in front of my door with your shameless, nonchalant attitude to come speak to me or say gibberish to me in my house, I am going to call the cops on you. Now get up and get out of my house.
Ma'am, can you
Bitch, get out! Out of my house! Get the fuck out of my house! Get out! Get up! Get, bitch! Next time when you try to shoot with me, I'll make sure you rot in jail. And for that, I'm gonna deal with. You know why Nigerians like this? Oh my God!
Man, to see you.
Oh, same here.
You know this job.
Mm-hmm.
Ó mọ̀ pé ẹni tá a bá lè trust, a lè bá ṣiṣẹ́.
Yes, that's right.
Ẹni tá a bá lè fi ọkàn tán, a lè gbọ́jà fún now.
Mm-hmm.
You know.
Yes.
Trust me.
Èmi náà need èèyàn.
Oh, I have a friend.
Oh.
Yeah.
Okay.
Ó máa bá ẹ ṣiṣẹ́ láìpẹ́ yìí.
Wow.
Yeah, very soon.
Ah, oh, that's fine. Thank you so much.
No.
Just keep me posted, please.
Trust me, I will. I will.
Yeah,
Huh? I will.
Yeah, All right, go take care.
Yeah. All right, go drive safe, okay? Man, I like this car.
Have you?
Mo ṣì máa gbà lọ́wọ́ ẹ̀.
Have you know? Okay, bye.
Bye.
Ṣé mo tún láìkí irú pàrọ̀ tí yín o. Sorry, sorry. Thank you. Sẹ́rí, ah, ṣé bí báyìí ni mo ti pàdé ẹ̀yin méjèèjì? Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́tún wá o. Èmi jẹ́wọ́ pé ká má dàpọ̀, wípé bóyá kí n gba yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ fún yín. Ká mọ̀ pé ká gba ó mọ̀ níbì kan, ká lọ gbàgbé. Bẹ́ẹ̀ tí wàá fẹ́ gba ní first half and first half tẹ́ fẹ́ pín yìí, ó ní òye mi, só bá yín lára mu.
Ó ti wà okay, baby, too some no bad.
Oh. Èmi náà sì gbádùn, èmi gbádùn. Mo ti fẹ́ kàn. Máa kàn mọ̀, máa kàn. Ẹ ibi tẹ́ mọ́ lọ yìí, ah, ẹ̀yọ́ wọn yóò dáa. Màá sì irinṣẹ́ yìí lò.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ rà mà, ẹ rà mà. Yes.
Mo tún pè kọ́sọ́mà kí ẹ̀yin látàárọ̀, àmọ́ ẹ gbé.
Kí ló ṣẹlẹ̀ mà?
Ẹ ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wọ̀ mí yìí. Mo burú gan o. Mo lè jẹ́ ọ̀kan tó lè ra díẹ̀.
Okay.
Ṣó tí yẹn nísìn? Gbogbo bó ṣe ń lọ, òun ni mò ń tẹ̀lé o. Ṣó tí yẹn nísìn? Mi ò dúró sójú kan o. Mo ti pè kọ́sọ́mà kí ẹ̀yin látàárọ̀, ẹ gbàgbó.
Kí ni
Torí ẹ̀dẹ̀ tí mo kọ́ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀ ṣe gbé.
ẹ má bínú mà. Ṣe rí customer care wa yẹn, ìgbà mìíràn tó jẹ́ pé calls máa ń já mọ́ra wọn lórí ẹ̀. So ẹ má bínú, ẹ má bínú. Kí ni mo lè ṣe fún yín?
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, nǹkan tí mo torí ẹ̀ wá bíbá ilé ni ọkọ mi dà, ọlọ́kọ mi wà níbẹ̀.
Room náà wà.
Ẹ
Room lọkọ yín wà?
irọ́, wọn kì í ṣọmọ Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ ni wọn. Ọmọ Ọ̀yọ́. Ẹ wò ó, ṣé rí ẹ akọ́kọ́ gbé nísàlẹ̀ Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣe wá kókó nísàlẹ̀ Èkó, akọ́kọ́ nísàlẹ̀ Èkó, akọ́kọ́ wá sí àdúgbò bíbá yìí ni. Ẹ gbàtà wá kọ́ àdúgbò bíbá yìí ló fi mọ̀nà ibi tó fi wá sí bíbá yìí, tó fi wọlé kọ́lẹ̀ síbí.
Ẹ káàbọ̀. Yàrá wo lọkọ yín wà?
Ẹ
Ẹ sún.
ẹ Ẹ láyé ọkọ mi ò kí ń jẹ́ yàyà o, yàyà báwo?
Room lọkọ yín wà?
Kò ń ṣe yàyà, kò ń ṣe yàyà, ọkùnrin ogun ni, kò ń ṣe yàyà, kò ń ṣe yàyà rárá.
Ṣe báwọn náà ní kẹ́ wá?
Ẹ
Ọkọ yín ló ní kẹ́ wá bí?
Mi ò gbọ́.
Oh. Yàrá wo lọkọ yín wà ní hòtẹ́ẹ̀ yìí? Yàrá wo ló wà?
Oh, room number ẹ.
Exactly.
Lẹ́ ń béèrè.
Exactly.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ayé wá dà, ẹ̀yin ò sọ̀rọ̀ sókè. Káyọ̀ pé ẹ ti sọ̀rọ̀ sókè rẹ̀ má ti gbọ́ gbogbo tẹ́ sọ̀rọ̀ látà. Ẹ 3 3 0 3 3, ó ní ó tó wá ní six tẹ̀lé, ó jẹ́ 3 Ẹ ó jẹ́ 306.
306. 306. Ẹ kí n wò gbé wà bùkún. Kí lorúkọ wọn?
Ẹ
Kí lorúkọ ọkọ yín?
Ẹ
Kí ni orúkọ ọkọ yín?
Ọkọ mi.
Ẹ.
Ọkọ mi. Ọkọ mi ni, ọkọ mi gangan ni, ó ṣe máa lè ti pẹ̀lú mi.
Ẹ wò, ṣé tẹ́ bá ti wọ bí? Ṣe get báyẹn? Step kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà níbí bí, ṣe get báyẹn? Tẹ́ bá ti gòkè, room alákọ̀ọ́kọ́, room ẹlẹ́kejì, ó ní 306.
Ìyẹn ọkọ mi.
Ọkọ yín kọ́, room. Ẹ wo bí mo yẹ náwó, ẹ wo bí mo yẹ náwó. Tẹ́ bá ti wọlé báyìí, ẹ yà sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tẹ́ bá ti gun step, yàrá alákọ̀ọ́kọ́, room ẹlẹ́kejì ní 306, 306.
306 o, 306 o.
Ah,
306 o.
Máì ti dáná lẹ́nu.
Mo ti bẹ̀rẹ̀ wèrè. Níbo ló lọ? Ẹ irọ́ irọ́ irọ́, má ti lọ bẹ̀. Ẹ ti sùn ẹ ní sùúrù náà. Ah, ọlọ́rin burú wá, ṣé ẹ filẹ̀ ọmọ ẹlẹ́jà yẹn ni wèrè padà jọ́ torí ọlọ. Ṣé mo ti tọ́ fún ọkọ mo ṣe tán? Ṣé mi ò ní fọ́ lówó ẹja ni? Kí ni wèrè? Sọ́ọ̀jà wèrè sá.
Babe, let me go and check this at the door. Yeah? I'll be right back.
Tí mo máa rẹ ẹja mi, máa pè é mọ́níjà rẹ, yóò gbẹ ẹja wa. Ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ kó máa kọ́ Lámìdé nìsín. I'm coming. Má fọ owó ẹja ló lò sí fẹ́ wá gbà. Sorry, bọ́ sí wáyé.
Bàbá mọ̀ rí.
Ìyá mọ̀ rí.
Inú búburú, okùn òṣì, máa bọ́kọ̀ ẹ títì.
Tí a bá kó ẹni tó jù lọ, ṣé wọn fi hàn pé ó yẹ ká yàgò fún un? Ó pinnu lù tá a bá gbé sílẹ̀ báyìí, kò ní fẹ́ lọ.
Kí ló ṣe?
Mo ṣe white rice. Kò sẹ́rún lé mọ́, kò dẹ̀ sẹ́ja náà.
Ẹyin kan tó kù ni mo boil tí mo fi sórí.
Kí ni ìwọ ṣe?
Mo ṣe poundo yam, ẹ̀fọ́ rírò pẹ̀lú ẹja tútù.
Kíyàwó mi ní millions kí n kàn ní just ₦50,000. Ó máa lówó ni.
Men that do things without being told, they draw the most wages. I don't expect you to complain.
Mi need owó ẹ̀ for anything. Ó bí mo máa sọ fún mi pé ẹ nígbà tá a jọ jìyà kan nígbà tí mo gbé wọlé lórí àbá.
Ikú kù bí òjò, oró òdẹ lójó, eléyìí ṣàgídí ṣá.
See condom and romance therapy. My point for national peace.
I could have more than 20 million in my account. Màá yá kó owó mi, màá lọ ra lé, èmi àtàwọn ọmọ mi, àá kó lọ bẹ̀ tó dà kúkú mọ̀ pé ego yín àti pride yín kò lè jẹ́ kẹ́ kó wa bá wa. Ẹ ṣé o.
Alábòsí ó fẹ́ rí jọ kẹ́ńkò bùrọ̀ mi ṣẹ̀ sí.
Risk taker lèmi láti yẹ, ọmọ mo ta tẹ́tẹ́ dàgbà. Pé mo fẹ́ gan mo risk ẹ̀ ni.
Àwọn bá dé tó bá find out pé ìṣáná tán, mo lọ fún mi ra ìṣáná láti dáná fún oníṣẹ́
Tí ẹ ti fẹ́ fọ̀, but mo á notice pé detergent tán. Ó ní wọ́n ń ta ọṣẹ ìfọṣọ. Àwọn ló máa fún mi mà.
Eégún ni mo fi ọwọ́ mi. Ó wá fi ní ọmọ náà.
Àgémọ̀ ẹ̀rẹ́ o, kùkùté ò ní fọ́ mi lépo lẹ́ẹ̀mejì láyé.
Máa tí ojú ẹ̀ hàn máa bọ̀, máa tí ẹ̀ lákàlàkà. Olóbìnrin ẹ̀ tó lóun fẹ́ ṣàlùwàlà lẹ́ìkùlé ẹkùnrin, ó fẹ́ fara kàṣà. Yóò wá tẹ́.
Orúkọ mi ni Mègídà. Ẹrù jẹjẹ ikú ti pa ọ̀pọ̀lọpọ̀ lójú jẹ.
Olórí odò rí àmù ìdààmú fẹ́ mẹ́jẹ̀.
Wọ́n ní o má ṣíwọ́ lu mi, o ṣíwọ́ lu mi, dandan ni kó rẹ́gbin. Wọ́n ní o má ṣíwọ́ lu gọ̀gọ̀lẹ́gún, o ṣíwọ́ lu gọ̀gọ̀lẹ́gún, dandan ni kó fẹ́ jẹ́wẹ̀. Èmi wọ́n wọ́n pálábà rẹ̀ ṣèjì.
Gbẹ́nẹ̀ sọ, gbẹ́nẹ̀ sọ, ẹgbẹ́ ẹ̀ gbẹ́nẹ̀ sọ.
Wèrè lélẹ̀ ìjà.
Movement, movement, movement. Go, go, go! Ó ti dáríjì fọmọ olè. Ó ti dáríjì fọmọ olè. Ó ti dáríjì fọmọ olè. Àbí máa lọ olè pa.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ yà wèrè lóòótọ́.
Ṣé tó bá ya wèrè yẹn, ó máa ya wèrè bẹ́ẹ̀ ni kò yẹ pé ó máa tún padà di normal?
Bẹ́ẹ̀ni.
Ah, that's good then.
Good man. O fẹ́ mọ orí yẹn tí mo jẹ́, èmi kankan ní Mègídà. Ìwọ ni Mègídà, ìwọ ń bá mi jẹ́ orúkọ.
Ta ló jẹ́ Mègídà?
Àǹfààní wà láti gbé ọlọ́pàá tá a bá lọ tán. Akẹ́kọ̀ọ́ rẹ̀ lẹ́nu lónìí. Àmọ́ tẹ́ bá ní ẹ̀mí yín lọ. Tá a bá lọ tán ẹ bẹ̀rẹ̀. Ẹ̀rí ẹ̀rí ẹ̀rí.
Yé lámì òhe. Èmọ̀, èmọ̀, èmọ̀. Èmọ̀, èmọ̀, èmọ̀. Èmọ̀, èmọ̀, èmọ̀. Kójú wa má rí bi, kójú wa má rí bi, gbogbo ara lóògùn ẹ̀. Èmọ̀ ẹ̀. Èmọ̀, èmọ̀, èmọ̀. Èmọ̀, èmọ̀, èmọ̀. Kójú ẹni má rí bí, kójú ẹni má rí bí, gbogbo ara lógún ẹ, gbogbo ara lógún ẹ.